Tó ǹjẹ́ mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o nílé lóko káàkiri àgbáyé tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV. Mo kí wa pé a kú ojúmọ́, a kú àtàárọ̀, a kú iṣẹ́ òní. Ẹ wò ó, lórí awuyewuye ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin kábíyèsí ọba onílé Ifọ̀ ti Ifọ̀ ti nílùú Ògùn State, láàrin ọba àti àbálẹ̀ kan níbẹ̀ tó jẹ́ pé awuyewuye ń lọ lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, torí ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ohun tó ṣẹlẹ̀ gangan. Aṣáàkànrí pé a rí fọ́nrán níbi tí bàbá kan ti kúnlẹ̀ ní ẹ̀gbẹ́ títì àbí láàrin títì, tá a dẹ̀ ráwọn kan tó ń hùwà ìtọ́ sí bàbá yìí. Bàbá àgbàlagbà, ẹni bí ẹni tó ti lé ní 60 ọdún ni bàbá tá à ń sọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan, ohun tó fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yẹn. Inú fọ́nrán yìí tí mo mú wáyé lè máa ti gbọ́. Ìyẹn wá nǹkan kìrìdílé, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí gangan. Ó yá, ẹ já lọ wò ó.
Ó yànmùyànmù màá bá wọn lálejò ní orílẹ̀ Ifọ̀ lálẹ́ òní. Mo kí kábíyèsí ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọbí. Kábíyèsí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n mo mọ̀ kankan ní alẹ́ òní, mi ò mọ ibi tọ́rọ̀ dúró, màá ṣẹnu kọ́kọ́rọ́ láwọn àyè kan, ṣùgbọ́n mo mọ̀ yìí pé tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀, tí wọ́n bá ti padà sí Ifọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò léléwé ìran ni. Ìyẹn dá mi lójú. Màá sì sọ nǹkan kan, màá mú ẹ̀rí ẹ̀ wá wípé ọ̀rọ̀ yìí ó ti dé Àbújá. Mi ò sọ pé ó ti dé presidency o. Ọ̀rọ̀ olórílẹ̀ Ifọ̀ lórí bàbá Abraham Àárínọlá Love JP tí wọ́n mọ̀ ọdún yìí, IGP ti gbọ́ gbogbo ra wọ̀ nílé iṣẹ́ ọlọ́pàá. IGP kọ́ ló sọ fún mi o. Ohun tó jẹ́ kí n mọ̀ ní bí alukoro àgbà fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kábíyèsí, èèyàn wa, ọ̀gá wa, pàdé wa, bọ́ọ̀sì wa, ọmọọba Múyìwá Adéjọbí. Màá ka díẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n comment lórí Facebook. Commissioner of Police nípínlẹ̀ Ògùn, that I can assure, wọ́n ti gbọ́ sọ̀rọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ yìí. Special adviser fún gómìnà nípínlẹ̀ Ògùn lórí new media, àbí Emmanuel Ojo, ó fàtẹ̀jáde síta, ó kọ́ mi inú n tí àwọn yẹn bá sì ti kọ, gómìnà ló kọ. Bàbá wa Honourable Akínmádé, senior special adviser on media communication, wọ́n ti gbọ́. Báàmì Aláké ti gbọ́. Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn ti gbọ́ pé Sẹ̀míù ṣe ń ṣe báyìí, kábíyèsí ọba Sẹ̀míù Adéwálé ṣe ń ṣe báyìí. Àkọ́kọ́ kọ́ rèé o, máa sọ mẹ́rin lálẹ́ òní. People are watching. Àwọn human rights lawyer, ẹ dákun, ta ni wọ́n ṣe bàbá rẹ̀ bẹ́ẹ̀ tinú rẹ̀ ó dùn? Ta ni wọ́n da bàbá rẹ̀ kúnlẹ̀? Ẹ dákun, kódà bí èèyàn bá dá òjijì bàbá mi kúnlẹ̀ báwọn ń ó bínú. Ṣé bàbá yóò bímọ ni? JP ní Kìrìsìtẹ́nì ni, ẹ fẹ́ dájà sí sílẹ̀ ni, mùsùlùmí sì lọ́ba. Ó dá ẹni tó ti lọ sí Jerusalem, ó dà kúnlẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ní sùúrù. Ọba ni wọ́n fi yín jẹ, wọn ò ní kẹ́ ẹ máa balẹ̀ ohun tí ò tọ́. Ẹ dákun, ààyè ọba, ọ̀pọ̀ àwọn tá a fi sáàyè yìí wọ́n fi ń wọ́lẹ̀. Ẹ dákun, ṣé bàbá wa kábíyèsí Aláké, bá mi, His Imperial Majesty, òrìṣà láti gbogbo ẹ̀gbá sìn, kábíyèsí ò bá mi, mo ṣí fìlà tí wọ́n fi mí jọ bàbá fẹ́rẹ̀. Ǹjẹ́ bàbá wa Aláké lè máa wa mọ́tò lọ? Mi ò sọ pé bóyá kí bàbá wò ó pé ah, ọlọ́mọdé ká rogun accident, kí bàbá wa dó bóyá ẹ ṣèrànlọ́wọ́, kí bàbá wa wá máa wa mọ́tò lọ bákan, kí bàbá wa dúró wá máa. Ọ̀ọ́nìrìṣà, olórí gbogbo aládé, kábíyèsí ọba Ògúnwùsì, ẹ wo orí social media, ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá yìí. Ìyá Ẹsábọ́ọ̀dù yóò sọ tiẹ̀, àwọn èèyàn ó sọ. Ǹjẹ́ Ọ̀ọ̀nìrìṣà fèsì? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá wa Láké. Àwọn orí adé gbọ́dọ̀ ya ibi ẹ̀gbin. Ẹlẹ́sìn ìbílẹ̀ yóò kọ́ mi inú pé bàbá ò jẹ́ kárí ibi bọ̀rìṣà mọ́, wọn ò jẹ́ kárí ibi méégún jáde, ọ̀bọ̀ ò gbàmọ́ra. Kìrìsìtẹ́nì yóò sọ tiẹ̀ gbọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní kábíyèsí fìsí. Mùsùlùmí yóò sọ tiẹ̀ pé kábíyèsí ní kárọ̀rọ̀ máa pèrán. Ẹ dẹ́kun, lórí ilé Ifọ̀, kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan? Ẹnìkan wá sọ pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá oníkàwọ́ òun ló wà lẹ́ni tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as sergeant or inspector.
Léyìí tó ṣe pé tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá ni mo ṣe ni, with due apology, tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá, ó sì lè mú kí n mú certificate wá, màá wà níbi deputy commissioner of police, màá wà níbi DCP. Kò sí bí wọ́n ṣe rẹ́ mi jẹ tó. Àwa ń sọ ọ́, ó ní ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu àwọn orí adé tó róríṣà nìyí. Ọjọ́ ẹ mú ibì kan wá tí Ọ̀ọ̀nìrìṣà tó ti sọ ọ̀rọ̀ tí wọ́n rò pé, ah, bàbá eléyìí kúrò ẹ̀ka tó. Ẹ mú ibì kan wá tí kábíyèsí báàmì Aláké gbogbo Ẹ̀gbá ti sọ̀rọ̀ kan tí ẹ wí pé, ah, èyí kù díẹ̀ káàtó. Ẹ mú ibì kan wá tí bàbá wa kábíyèsí Olúbàdàn, ẹ mú ibì kan wá. Ẹ mú ibì kan wá tí bàbá wa Olówù Òdùrú, ẹ mú ibì kan wá tí bàbá wa Aláwòwò, ẹ mú ibì kan wá tí bàbá wa Olú Ìtorí, ẹ mú ibì kan wá tí bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n ti dúnkòkò wípé àwọn yóò pààyàn, kò sí pé bẹ́ẹ̀ nìkan bá kú wọn ó sìn, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa tọ̀ káwọn ọba máa ṣe nǹkan tí wọ́n yẹ kó máa ṣe. Ẹ mú ibì kan wá tí bá mi Gbádéwọ̀lú Olú ti gbogbo ṣìún, bá mi Lawrence Ọ̀dẹ́yìnká, bá mi Àdìsá, òrìṣà tiwa ní ṣìún níhùn tí gbogbo ṣìún ń sìn. Ẹni tó bá ní òun níbi tí kábíyèsí Olú of Ṣìún ṣe, yóò gbélé bàbá rẹ̀ kúrò ní ṣìún. Kábíyèsí o, bàbá tèmi kékeré nù, ilé ìlà àkọ́túnṣe ká tó gba ìlàjò. Ẹ dákun, ọba wa ń fi ẹ̀sùn ní ọba tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as a sergeant or orílẹ̀-èdè Nàìjíríà yà, oníkàlùkù wá ń ṣe tiẹ̀, olóhùn lòun ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́. Ìyẹn náà yóò jẹ́ kí a ní ìfura wípé bí ọ̀rọ̀ ibi àbá gbọ́ kankan nípa rẹ̀ mọ́, a jẹ́ pé kábíyèsí olórílẹ̀ Ifọ̀ ló ní iléeṣẹ́ ọlọ́pàá gbogbo Nàìjíríà lọ́wọ́. Ó ti overtake ẹ̀ mọ́ bàbá wa Tinubu lọ́wọ́, ó ti overtake ẹ̀ mọ́ bàbá wa Ẹgbẹ́tókun lọ́wọ́. Mo salute courage first PP, first PRO, Ọmọọba Múyìwá Adéjọbí, ever dynamic, well educated, iṣẹ́ yí àwọn yẹn, no nonsense person. Right up lásán bí ojú sentence kan lọ. Ngbọ bá wa sọ pé òun iléeṣẹ́ ọlọ́pàá ní ilé ìwé nísìnyí, bọ́ bá ṣe fi ọba lẹ̀ fún bá gba béèlì, ibi mò ń lọ kọ́ òun. Já polówó ọjà díẹ̀, kẹ́nikẹ́ni ó mọ̀ pè mí lórí bí a ṣe ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣáà jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ah, because tó bá yẹ pé bàbá yìí náà, àwọn èèyàn sọ pé bàbá yìí ò ṣe sọ̀rọ̀, tó bá yẹ pé bàbá yìí sọ̀rọ̀ níbi tí wọ́n dá bàbá yìí kún, bàbá 73 years old. Mo fẹ́ sàn kankan pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé. Ẹni dá bàbá oníbàbá kúnlẹ̀ tó bá lé lọ́dọ́ta ní 50, kò tí ì ju méjì lọ, bàbá ti ṣe 73. Ta ni wọ́n dá bàbá rẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀? Ẹ dákun torí Ọlọ́wọ́, àwùjọ wo la bára wa? Bàbá àgbàlagbà tára wọn ò yá, wọ́n ta dúkìá wọn, tọ́jú ara wọn. A sì gbá bàbá yìí létí, kì í sì ṣe lára àjòyè kábíyèsí. Adá bàbá oníbàbá kúnlẹ̀, ẹnìkan tí ò tó àbí kẹ́yìn bàbá wa ń gbá bàbá létí. Olórílẹ̀ Ifọ̀ náà fọwọ́ sífìlà kúrò lórí bàbá oníbàbá lórí ìkúnlẹ̀ alàgbà Abraham Àárínọlá nílùú tó ní ọba tó níjòyè, ẹnìkan sì ń post pé bàbá yìí ni, ah, ara àwọn ò yá, ara bàbá yìí ò sì yá lóòótọ́. Kábíyèsí wa ń sọ̀rọ̀ pé tó o bá kú á sìn ọ́, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ̀yìn tó bá mi gómìnà ní ìpínlẹ̀ Ògùn, à ń wòye bọ́rọ̀ ṣe lọ. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn wọ́n ní interest. Globally, we have been embarrassed over this issue. Internationally, we have been embarrassed. Ogun State has been embarrassed. Ogun State has been embarrassed over this issue. Màá fi fídíò yẹn wọ̀nyí lálẹ́ yìí. We have been embarrassed. We have been subjected to, oh, no, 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 no. Ẹ dákun, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo expired drug, ẹ máa wo date ara rẹ̀ dáadáa o. Oògùn tó bá ti expire, ẹ wò dáadáa o, kẹ́ ẹ tó mọ̀ lò ó. Ẹ tí ì gbọ́n kankan, mò ń bọ̀. Ńgbà tí kábíyèsí náà ti dá Mufasiru gbogbo ìlú orílẹ̀ Ifọ̀, dá Mufasiru dọ̀bálẹ̀, àwọn géńdékùnrin tó wà láàfin, wọ́n ná Mufasiru odindi ìlú àfáàfíìs ní November 2019. Ṣé lọ́ọ́ lápá ni wọ́n sọ odindi honourable maga àgbọ̀n kankan, òun ló wá délẹ̀ yìí. Bó bá ń lọ báyìí, ọjọ́ deputy governor bá mi ẹ̀ máa mi engineer náà mọ̀, ọjọ́ wọn bá lọ sí olórílẹ̀ Ifọ̀ ẹ̀, bí màmá ò bá tètè dé, Ọlọ́run ní jẹ́ kó bá sọ pé deputy governor, wáyé wáyé tẹ pẹ́ báyìí, ọ̀yá yá yá, ẹ sọ ẹ sọ sẹ́ni mọ́ lẹ́sẹ̀, ó ti ń lọ bí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ti generate international, ó ti generate international reactions. It Can no longer be swept under the carpet. The needful has to be done. Ifá ni mímí ò bẹ́ẹ̀ nìkan dáwọ́ ẹ̀pẹ̀lẹ́ ní mímí ò bẹ́ẹ̀ nìkan mọ̀lẹ́ ìgbàdé wọ́n ń pa àwọn èyí pa wo àkókò mọ̀rẹ̀ kì í kú lójú ẹni rè. Ntí èékánná, ntí eyín bá tẹ̀ tí ò bá fọ́, ó èékánná ọwọ́ kọ́ lókùn tí ó fọ́. Tó ẹ̀ka alẹ́ lórílẹ̀ Ifọ̀, mo sì máa ka lẹ́tà àtẹ̀jáde tíjọba ìpínlẹ̀ Ògùn fi síta ní kò tí ì pé wákàtí kan àbẹ́ńjẹ́ lórí ọ̀rọ̀ yìí. Who say government no dey? Tá ń sọ pé ìjọba ò sí. Nílẹ̀ tòní tó mọ́ ní ìpínlẹ̀ Ògùn, number one citizen nípínlẹ̀ Ògùn lónìí, bá mi gómìnà ni Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Number two citizen, máàmí ẹnjìnìà Noimot Salako ni àbí deputy governor. Mi ò mọ bí wọ́n ṣe ń tò politically or ní ti career tó bá politically. Number three, speaker of the House of Assembly, bá mi Dáìsí Elémìdé ni, kó tó wá kan akọ̀wé ìjọba nípínlẹ̀ Ògùn. Lẹ́yìn yẹn ni chief judge Milọ́dù. Ní ti ọba tó jẹ́ number one lẹ́gbàá lónìí, bá mi Aláké gbogbo Ẹ̀gbá ni. Kábíyèsí o, kábíyèsí o, òrìṣà ńlá tí gbogbo Ẹ̀gbá ń sìn, kábíyèsí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, bá mi tó dé tí gbogbo Ẹ̀gbá dọ̀tun, òrìṣà ńlá tí gbogbo Ẹ̀gbá ń sìn. Ní ti ipò lọ́balọ́ba nílẹ̀ Ẹ̀gbá lónìí, àbí bá mi Aláké ni. Ní ti ọba àkọ́kọ́ nílẹ̀ Ìjẹ̀bú lónìí, bá mi Àwùjalẹ̀ ni. Ní Rẹ́mọ, bá mi Àkárìgbò. Ní Yewa, bá mi Olúgbénlé. Láìtòrò, bá mi Àlàyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Nípẹ̀rù, bá mi Báṣebọ̀. Ipò ńlá, ipò ẹ̀yẹ ní ipò àwọn bàbá wa kábíyèsí, àwọn bàbá wa orí adé. Ṣùgbọ́n bí ò bá máa rí báyìí, a ní máa ṣàbéèrè kí ló fà á tó fi ń rí báyìí. Bó ṣe ń rí yìí ló bí ìbéèrè kí ló dé tó fi ń rí báyìí. Mo rò pé ìjọba náà wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dìmú lórí àwọn ìgbésẹ̀ ìpè bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká máa ṣe, tá a bá ń fẹ́ rí rìsọ́ọ̀tì tó yẹ ká máa rí. Mo kí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀, mo lè jẹ́ pé táìtù ìjọba ti ní kí wọ́n gbà lọ́wọ́ wọn. Èmi máa ka nǹkan tí ìjọba fi síta tó. Àwọn bàbá tí ń bá mi tó jẹ́ ń sáré lọ wo kíní tí mo tó ń pè nọ́mbà one, nọ́mbà kíní kó ló ẹ̀ má lọ kó má di pé àwọn DSS ó mọ̀. Wọ́n ní governor ní number one, deputy governor number two, speaker number three, wọ́n ní follow by chief judge. Ẹ dákun o, àwọn mílíọ̀nù kó má di pé olúwa wà lọ́ka ọ́ sẹ́yìn ní governor, deputy governor, speaker, follow by chief judge. Tó máa mi chan mi ò lówó ẹjọ́ o. Kí wọ́n kí bá mi Alhaji Akeem Lawal Babaláwí, bàbá ìwé Adégbé òní bàjẹ́. Tó kábíyèsí olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀, Ọba Semiu Adéwálé Ògúnjọbí, kádé ó pẹ́ lórí kábíyèsí, a kí yín pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé tó ga. Ṣùgbọ́n ibi tí a bá ròyìn pé ká bá a nígbà míì tá a bá bá bí a máa ṣe ní kàyéfì. Bí àwọn olé bá ń tọ̀ ọ́ lé, ẹ mọ̀ pé inú ìrònú lọkọ rẹ̀ wà. Bóbìnrin bá ń fojoojúmọ́ ṣe é là, òmìnira máa kọ́ ni. Lóòótọ́ kábíyèsí olórílẹ̀ tí orílẹ̀ Ifọ̀, mi ò fẹ́ sọ ìlànà tí wọ́n gbà dépò, ṣùgbọ́n mo mọ̀ yìí pé orí àpèrè àwọn bàbá wọn ni wọ́n wà, wọ́n sì ṣiṣẹ́ ọlọ́pàá rí. Bóyá oyè ọba tí wọ́n fẹ́ bọ́ síbẹ̀ ló jẹ́ kí wọ́n kúrò nínú iṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n wà ní ipò oyè inspector bí sergeant sì ní à pè. Aláìlúwà tí èmi pẹ̀lú angel tí mo ti rí wọn rí bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ni. Bẹ́ẹ̀ mi gan bá mú báírò láti kọ nípa àwọn ilé àkún, mi ì ní sọ ìhà tí ìyẹn lè kọ sí mi àtàwọn oníròyìn míì tí Wọ́n bá ti rí kábíyèsí rè èrè ní sí nìsọ ni lọ́jọ́. Bàbá wa kábíyèsí bá mi Aláké bá lọ síbi ọmọdé àgbà ẹ kú báwo ni kankan ìwọ òkú wá sí. Bá mi máa ń fún mi lówó pounds. Àwọn ni wọ́n kọ́kọ́ fún mi lówó kan tí mo rórí òyìnbó ń bẹ̀. Orí òyìnbó rẹ̀ wọ́n ní ti queen ni àṣewò ńlá ní gbà mo dé tòkù ni mo tó gba owó náírà láàpò. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ kábíyèsí olú ọ̀fọ̀ bá dá oko ọba fẹ̀ràn ńlá jiyàn. Bàbá ò ní fẹ́ kẹ́ lọ. Bẹ́ẹ̀ dọ́dọ̀ olú òtòrè. Àwọn bàbá wa kábíyèsí kan bẹ́ẹ̀ èèyàn máa ń pa wọ́n bí ọtí ni. Pé wọ́n fi yàn jẹ kábíyèsí kò túmọ̀ sí wípé ó lẹ́nu ju àwọn tó kù lọ o. Orí ló ń gbéni dépò ọba o. Orí ló ń gbéni dépò ọba o. Kò mí pé gbogbo nǹkan lọ́ba lè ṣe o. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé àwọn ọba wá síwájú àwọn mìlọ́ọ̀dù. Ọba tí controversy bá wà lórí àwọn mìlọ́ọ̀dù, àwọn adájọ́ ni ó pé wọ́n rọ̀ lóye. Adájọ́ ó sì wà nípò ó dìgbà adájọ́ bá rìtáyà. Ẹ dẹ́kun, ṣé kábíọ́ wá, ṣé kábíọ́ ò sí wá nù? Àtàbùkù ẹ̀yìn wọn bá wá. Ṣùgbọ́n àkókò ti tó tí àwọn bàbá wa kábíyèsí ẹ̀yẹ àti iyì àti ẹ̀rù tó wà nídìí oyè yìí táwọn bàbá wa gbọ́dọ̀ tí wọ́n gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Èyí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀ tó ń jàràn lórí social media yìí kọ́ làkọ́kọ́. Torí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn ti gbé ní ò ní jẹ́ kí n fi àwọn nǹkan kan lójú kó má tún lọ wú àwọn nǹkan míì yọ, ṣùgbọ́n máa sọ méjì péré tí èrè rẹ̀ wà lọ́wọ́ mi. Mo ní bíi mẹ́fà tẹ́rì rẹ̀ wà. If you challenge me, I will produce it. Ní orílẹ̀ Ifọ̀, ẹni tó jẹ́ Mufasir orílẹ̀ Ifọ̀ ní àfáà kan tí wọ́n ń pè ní Azeez lọ́dún 2019 nínú November, wọ́n fẹ́ jẹ oyè kan nínú mọ́ṣáláṣí. Wọ́n wá contemplate wípé ẹ jẹ́ kí olórílẹ̀ Ifọ̀ ó gbọ́. Wọ́n yẹn wá ní bóyè ẹ̀sìn Islam ni a fẹ́ jẹ, mélòó ni oyè ọ̀hún, oyè tí ò owó tí wọ́n bá pa ń bẹ̀ bóyá ló lè wọ 10,000. Tá a bá fẹ́ ṣe èyí tó fẹ́ jù, á jẹ́ kí kábíyèsí ó gbọ́. Ẹ jẹ́ ká rọra ṣe léyìí ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ léyìí ò tó ń tí a lè máa bùn ọba gbọ́. Ṣé bí mùsùlùmí lọ́ba olórílẹ̀ Ifọ̀, mùsùlùmí ni àáfàá Sẹ́miu. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti ké gbàjáde síjọba ìpínlẹ̀ Ògùn. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti yarí. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti jẹ́ kí bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá bá mi Sàdálà kí wọ́n gbọ́. Ló yẹ kí wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa Fadilatu Sheikh Iskila Wali Sugar wákìlì mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá Ẹdùn Delta tó yẹ kí wọ́n gbọ́. Nígbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti kọ̀yà yìí. Wọ́n sọ̀rọ̀ yìí, àwọn ń gbèrò láti pé tá a bá fẹ́ jẹ oyè ńlá àá jẹ́ kí ni mo sọ pé Mufasiru 2019 ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ Ifọ̀, ọba Sẹ̀míù náà ló wà ń bẹ Adéwálé Ògúnjọbí. Wọ́n wá lo ète, wọ́n wá pé Mufasiru gbogbo orílẹ̀ Ifọ̀ àfáàfíìs wá. Nígbà tá a bá sójú òpó rẹ̀ a máa gbọ́. Kábíyèsí ló kọ́ ti Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin. Wọ́n na Mufasiru gbogbo ìlú. Ẹ̀gbọ́n àfíìsì Òkun Adé, mo rò pé oyè ńlá ni Mufasiru nínú ìlú kan. Ǹjẹ́ nọ́mbà 3 kọ́ bí nǹkan? Mufasiru. Wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀ àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló láǹsí, wọ́n ya jàlábí àti nbẹ lọ́rùn rẹ̀. Abo eléyìí náà mọ́lẹ̀ lórílẹ̀ Ifọ̀. Alọ́ba ba lórí ohun gbogbo. Èyí tó bá balẹ̀ nísìnyí, ṣé di ọba ògbóná. When you see something, you should be able to say something. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tá a máa ṣe sábẹ́ carpet. A gbọ́dọ̀ rántí ọjọ́ tí a dúró níwájú Ọlọ́run ọba. May we all be count worthy on the day of reckoning. Ọjọ́ ọ̀dájọ́. Tọ́lọ́run ọba ó máa bi wá pé báwo la ṣe ṣe, tẹ́lẹ̀dùà ó máa bi wá báwo la ṣe rìn, báwo ló ṣe rí báyìí. Gbogbo ẹni tó rí ẹ̀tọ́ ńlẹ̀ tó fi ẹ̀tọ́ ńlẹ̀ tí ò ṣe, gbogbo ẹni tó rí ohun tó yẹ kó sọ ńlẹ̀ tó kọ̀ tí ò sọ, gbogbo ẹni tó ń gbàbọ̀dì, ẹni tó ń gbàbọ̀dì fún lu rẹ̀, gbogbo ẹni tó ṣe agbára lò, gbogbo ẹni tó dúró ní ipò ta ni ó mú mi. Àwọn Abíọ́lá dà, àwọn Aríṣekọ́lá nílé Olúyọ̀lé Ìbàdàn dà, irú ọ̀gágun Sani Abacha ṣàtúnlè rí wọn mọ́. Gbogbo orílẹ̀-èdè yìí ló gbòlògbò, bó ti gbó orílẹ̀-èdè yìí tó ṣó kọjá ẹni tẹ́lẹ́dùn àpèsọ̀dọ̀.
À ń ṣe gbogbo nǹkan bíi pé àpẹ kánrin kése láyé. Kò sí ẹni tó lè fọwọ́ gbáyà pé òun lòun ó gbẹ̀yìn sáyé. Àtijọ́ tí ìyá mi tí mo ti gbọ́ gbólóhùn lẹ́nu ìyá mi ni mo ti múlẹ̀ ayé bíntín. Alábí ẹsẹ̀ nílé fọwọ́ gbáyà kó rè máa gbẹ̀yìn sáyé. Bó o ṣe lé olóògùn tó, bó o ṣe lé olówó tó, bó o ṣe lé mọ̀yàn tó, bó o ṣe lé gbajúmọ̀ tó, ṣé ìwọ ló gbẹ̀yìn sáyé? Torí o délé ayé báwọn kan ni, ó fi ayé lẹ̀ fáwọn kan ni. Àwọn tí wọ́n fi ayé lẹ̀ fún àwọn náà, wọ́n tún fi ayé lẹ̀ fáwọn kan ni. Ọmọ ọ̀dàgbọ́dà, ṣé mi ni wọ́n gbẹ̀yìn sáyé? Ńgbà mo ti bímọ, ìṣá ní gbàdúrà kọ́ àwọn ọmọ mi ó ṣáájú mi kú, n ò ní gbàdúrà káwọn àbúrò mi ó ṣáájú mi lọ. Bó ṣe rí náà nù, àfi tó bá ya òṣìkà. Àyè tí wọn náà wà ń wò ó, bó jẹ́ 60 years ni wọ́n, bó jẹ́ 40 years ni wọ́n, ó ṣàláwọn àbúrò. Ṣé o gbàdúrà káwọn àbúrò rẹ̀ ṣáájú rẹ̀ kú ńgbà tó ò ní ju sáyé? Ta ló pò fi tiẹ̀ jù? Tá a bá rántí pé ọjọ́ kan la dépò, ọjọ́ kan la kú nípò. Tá a bá rántí pé ọjọ́ kan la délé ayé, ọjọ́ kan la kú láyé. Àdìtú sì ni gbogbo àmẹni tó wẹ̀ wá ńgbà tá a délé ayé, bẹ́ẹ̀ là ní mẹni tí ó wẹ̀ wá níjọ́ tá a bá kú lókè pẹ̀. Tọ́lọ́run bá tiẹ̀ kádàrá pé kí àpẹ̀lú ẹni tí wọ́n wẹ̀. Wọ́n ní wọ́n ń dì ọ́, òun bínú lọ rìpọ́ọ̀tì ní police ní lágbèjẹ́ sọ pé wọ́n ń dì ọ́. Ìwọ tó yẹ kí inú rẹ̀ ó dùn, ẹni tó sọ pé ṣé wọ́n ń dì ọ́ ní tó yẹ kó o fún lówó. O mọ̀ pé ẹni mùsùlùmí bá rókù rẹ̀ dì lókù rẹ̀. Ọba yìí náà Mufasiru olórílé Ifọ̀ àfíìsì ni Mufasiru òun jẹ́. Ẹ lọ sí Ifọ̀ kẹ́ lọ ṣàbẹ̀rẹ̀. Ọ̀nàdìbò kan ń bẹ Ọlábùlọ àbí ṣópù Alọ́ba. Mo pè wọ́n lónìí, mi mọ̀ bí wọ́n sọ fóònù, mo pè wọ́n fún bí ẹ̀mẹ́ta. Ọ̀nàdìbò Alọ́ba, wọ́n so àwọn ọmọ ṣíà ni kí wọ́n tó nà wọ́n. Mo mọ ohun tí wọ́n ní wọ́n ṣe, ṣùgbọ́n tó yẹ pé mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀ ni màá sọ tí wọ́n ní wọ́n ṣe. Ọba ní kí wọ́n ó de odindi ọ̀nàrẹ́bù mọ́ ṣíà. Ọ̀dà, kí ló fa aáwọ̀ láàrin olórílẹ̀ ọ̀fọ̀rílẹ̀ àti former speaker l'Ógùn State, ẹ̀gbọ́n mi Olúọmọ Ìbejì? Kí ló fa aáwọ̀ láàrin yín? Fídíò tó leak yìí náà níbi ìwà ni. Fídíò tó leak yìí náà, ṣebí January 21, ọjọ́ Tuesday lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Kí ló dé tí ò leak láti gbà yẹn? Níbi ìwà ni, kábíyèsí, níbi ìwà ni. Gbogbo àṣírí ibi fídíò yẹn ṣe leak ni, níbi ìwà ni. Ìbéyàn ara yín náà ló record ló sì leak yẹn. Yàtọ̀ sí eléyìí, gbogbo ẹ̀yin torílẹ̀ Ifọ̀ tẹ́ bá láǹfààní àti pè lálẹ́ òní, ṣé kábíyèsí ò ti pe pásítọ̀ kan wá sáàfin rí tí wọ́n na pásítọ̀ náà? Ẹnìkan ta ilé bàbá rẹ̀, dákun, kí ló kan ọba pẹ̀lú mọ́tálé bàbá mi tí ń bẹ nínú ìlú tàbí mọ́tálé ìyá mi? Ṣẹ́yìn lè bá ìyá mi kọ́ ni? Ọ̀tọ̀ la jẹ́jẹ́ lẹ́yìn lọ́tọ̀, ọ̀tọ̀ lẹni tí wọ́n lù téyín rẹ̀ kán. Ẹ jẹ́ kí a wo fídíò molestation yìí bí olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀. Fídíò yóò ti go viral, kódà ó ti dé Àbújá. Màá sọ díẹ̀ nínú message tí former tí first PRO ọ̀gá tuwálè, ọ̀gá Múyìwá Adéyọbí, Prince kábíyèsí, tí wọ́n fi síta. Ọ̀rọ̀ ti dé. Màá wá sọ, màá wá ka àtẹ̀jáde tíjọba ìpínlẹ̀ Ògùn fi síta níbi wákàtí kan, ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọba. Ẹ jẹ́ ká wo fídíò oníṣẹ́jú 3 yàbí nípa bí ọba Wàsíù. Púpọ̀ wà nípa ìyẹn, nípa nǹkan tó ṣokùnfà yẹn, ṣùgbọ́n mi ì tí ì fẹ́ sọ. Kábíyèsí yẹn, ọba Wàsíù Tìmì Ọ̀jẹ̀tádé, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún 5 tí wọ́n ti di ọba. Ní olórílẹ̀ Ifọ̀ wá ń wò wípé àárín àwọn pẹ̀lú ọba eléyìí wò dánmọ́rán, coronet ọba ni. Ohun tó sì fàjà ni pé bàbá tí wọ́n dádọ̀ balẹ̀ yìí, wọ́n ní oúnjẹ sọ́dọ̀ ọba òun. Ẹ dákun, bóò ni ẹnìkan yóò ṣe máa bá Angel Àjàyí jà tí ó wàá expect kí n máa bá Angel Àjàyí jà nígbà tí Angel Àjàyí ò ṣẹ̀mí? Tẹ́ni ń bá parí ìjà pẹ̀lú Angel, ń bo ni kémi ò fojú sí? Tó ẹjá gbóhùn bàbá yìí, ẹjá gbóhùn bàbá yìí ńgbà tí mo kọ́kọ́ pè wọ́n lórí fóònù tá a jọ sọ̀rọ̀. Ó yá.
Oníjọ́ tó ṣẹlẹ̀ àti.
Ẹ kúrọ̀ lẹ́ bàbá, ẹ kúrọ̀ lẹ́ sà.
Hello sir.
Ẹ kúrọ̀ lẹ́ sà o.
Ẹ kúrò sà.
O bàbá, ǹjẹ́ a lè mọ orúkọ yín sà? Ǹjẹ́ àwọn ọmọ Nàìjíríà lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Areola Abraham Love JP.
Ẹ bàbá, fọ́nrán tí a rí tí ó ń jà ròyìn tí ẹ kúnlẹ̀, tí a sì ń gbọ́ ohùn kábíyèsí kan tí wọ́n ń sọ̀rọ̀ fàtàfàtà ń bẹ̀, tí a tún rí tí wọ́n gbá yín létí, ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá? Kí lẹ ṣe forí adé?
Ẹ̀skísà.
Yes sir.
Mi ò ṣe nǹkan kan fún wọn o. Then kábíyèsí wa níbí ni olórílé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórílé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Ok sir, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórílé ló náà ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni, nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín sir.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún nìyẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn park, ìwọ kọ́ ni mò ń pè ní, ìwọ kọ́ ni mò ń pè ní. À, mo dẹ̀ sáré lọ bá wọn pé, à, kábíyèsí o, kábíyèsí o, yóò mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. Then nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ṣẹ́ dá mi lóhùn lórí ẹ̀rí tí fìlà mi ṣí dànù. Then mo dẹ̀ ní, kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ lẹ̀jọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn, wọn mà pàrà mi ò yá. Everybody.
Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ lẹ̀jọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí mi lù. Then tó sọ pé tí n bá kú, pé òun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé ta gbogbo ọlọ́pàá Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí má kúkú òjijì bí eléyìí o.
Bàbá
Láti ìgbà yẹn, mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá? Ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ẹ ṣé lára àwọn olóyè wọn ní ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Ẹ mi ò jẹ́ nǹkan kan nílùú Ifọ̀. Ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí. Mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí ní torí ni mo fi di ọ̀tá wọn o. And all the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn, olórí burúkú, èmi ọ̀hànràn. Ó dẹ̀ ti pọ̀ jù. Ẹni ò believe pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́, ìtorí fúnra wọn, wọ́n mọ̀ ìpara mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fín rí tàbí ẹ ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kẹ̀.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀-
Nínú ìran tiwa dẹ́nà kì í rí orí adé fín. Mi ò mi ò rí fín o.
Ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ̀ yẹn, fúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà, kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Then tó ti bẹ́ẹ̀ ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi, kí má kàn kúkú gífà, kó má pa mí dọ́. O ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní etí tán gbá yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Ó rẹ̀ mí sà o, ó rẹ̀ mí láti gbà yẹn, I'm in problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti yíká ayé o?
Ẹsikísà, tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run, ká bá mi bẹ orí adé yìí, kó má pa mí dànù. Kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Tó Ọlọ́run amálàáfíà wa, ẹ ní ṣàìsàn o.
Àmín sà.
Tó gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ olórílẹ̀ Ifọ̀ ló wà, orí adé olórílẹ̀ Ifọ̀. Gbogbo iléeṣẹ́ ọlọ́pàá àti DSS àti SSS lọ́wọ́ olórílẹ̀ Ifọ̀ ló wà, orí adé. Kábíyèsí, máa ṣe bó ṣe bá wùn ẹ́, orí adé. Kò sọ́lọ́pàá tó lè mú ẹ ní Nàìjíríà, orí adé. Kò sí DSS tó lè invite yín ní Nàìjíríà, orí adé. Kódà IGP Bàbá Káyọ̀dé Ẹgbẹ́tókun, wọn ò tó yín mú ní Nàìjíríà, olórí Ifọ̀. Ọ̀gá sójà Kò lè mú lórí ilé Ifọ̀, torí gbogbo iléeṣẹ́ ọlọ́pàá àti DSS àti army àti navy, lọ́wọ́ ọba Sẹ̀míù ló wà, orí adé. Bàbá wa Tinubu, bàbá wa Tinubu, bàbá wa Tinubu, ẹ̀yin náà tó, ẹ̀yin náà, mi ò mọ̀ bóyá ẹ ti dedicate agbára tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n wá ti gbé ìgbésẹ̀. Kí n tí sọ ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé, kí ẹ máa ké Alhaji Shakiru Lai Alao ọmọọba ń gbóyè bóun ní ṣiṣẹ́ tí Shakiru ń ṣe lọ lẹ́ẹ̀kan. Ẹ mọ̀ ń bọ̀. Ká máa kí wọn kú ìpalẹ̀mọ́ tí ayẹ ìṣílé February 6, ọjọ́ Thursday yìí, lọ́jọ́ 4 àbí ni wọ́n máa ṣí ilé ńlá, ilé tuntun. Dr. Chebi Alao Adékúnlé Kádùtù, àwa ti ra aṣọ, àwa ti máa débi oníṣìlé. Shakirudeen ọmọọba ń gbóyè kò jẹ́ bẹ́ẹ̀.